Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ojú pé conversation tí mo ní pẹ̀lú ọkùnrin ọ̀rẹ́ mi kan tó ní ìyàwó mẹ́ta. Unfortunately, ìkan nínú last wife ẹ̀, wọ́n ní clash. Ó wá ń sọ pé òun ò mọ nǹkan tí ó fẹ́ kó òun ṣe láti fi tẹ́ lọ́rùn, pé òun máa ń ra nǹkan fún òun, dókòwò fún òun, ṣe gbogbo ẹ̀ fún pé, but kò ní ìtẹ́lọ́rùn. Mo á ní kì í ṣe pé kò ní ìtẹ́lọ́rùn, because obìnrin náà wọ́n ní needs wọn. Tí wọ́n bá níyàwó mẹ́ta, kò sí bó ṣe lè ṣe, kò lè ṣe déédéé pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta at the same time. Ó lè máa sọ pé o dókòwò fún wọn o, òun fún wọn lówó o. What about yourself? O ṣáà lè pín rẹ sí ọ̀nà mẹ́ta pẹ̀lú ìyàwó mẹ́ta tó ní. What about sex, love making? Ṣé ìgbà kan náà ni àìmọ̀ ṣé iye ìgbà kan náà ló ń bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta sùn ní one week, which is highly impossible. So àwọn ọkùnrin máa ń wà selfish nígbà míì, wọ́n máa rò pé owó everything. No, owó is not everything. Owó equate happiness. What about the needs of that lady? Ìgbà míì tó máa fẹ́ kó wà lọ́dọ̀ òun, tó máa wà lọ́dọ̀ ẹlòmíì. And a lot of men tó máa ní ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ, wọ́n tún máa ń ní àlè. Time wo lo ní pẹ̀lú àwọn obìnrin míì? Ìjọ́ wo lo ti pe obìnrin nínú àwọn ìyàwó? Ìjọ́ wo lo ti bá sùn? I remember one of my friends, my old friends, tí ó ní ọkọ òun ní second or third wife. Ọkọ wọn ó ní bell tó máa fi ń pè wọ́n, ó máa ring bell wọn níjọ́ tóorun bá kàn wọ́n. Ó wá ń sọ fún mi pé àyọ̀mí o, years ago, over 30 years ago nìkan tí mò ń sọ yìí, pé ọkọ òun gbà mí ó lè má ring bell for 6 months. Ah ah, mo ló lè má ring bell yàrá ẹ̀ for 6 months, ẹ̀ dẹ̀ ní ní sex for 6 months? Ó ní ẹ. Mo ní ó dẹ̀ dúró. Ó ní à bó sọ pé òun ti fi mágùn sóun lára. Mo kọ́kọ́ rẹ́rìn lọ. Mo ní ó lóun fi mágùn sẹ́ lára. Ṣé ìwọ dẹ̀ try mágùn yẹn kó rí pé bóyá ó ń ṣiṣẹ́? Ló ní ayọ̀ mi, òun máa try. Mo lọ dé òṣì. Ọkùnrin, they are so selfish because they always think money is everything. Money is not everything. Gbà mí, obìnrin máa ń fẹ́ kí ọkọ òun wà lẹ́gbẹ̀ẹ́ òun, ibi ẹ̀ lè má ní sex, pé kẹ́ tiẹ̀ jọ dá ròrò lórí life yín, romance, kẹ́ ṣe romance, kẹ́ wà nílé, kẹ́ jọ sọ̀rọ̀, kẹ́ jọ jókòó táwọn ọmọ yín. Ìgbà míì tẹ́ bá fẹ́ jáde, kẹ́ jọ lọ. But ọkùnrin tó níyàwó mẹ́ta àbí mẹ́rin àbí márùn-ún, ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ ṣe pẹ̀lú gbogbo wọn? So nǹkan tí mò ń sọ fún nìyẹn pé ó ti sú girl yẹn nìyẹn, and you are in your 60s. Girl yẹn, she's like bíi bóyá in her 30s. Ìgbà mélòó ló ń ṣí láṣọ wò rí? Ìgbà mélòó ni ó bá jáde rí? Ìgbà mélòó ló wà romantic pẹ̀lú ẹ̀? Kì í ṣe pé owó, owó, owó. Ó lè kówó fóbìnrin. Owó is not everything. Owó equate happiness. And a lot of times, obìnrin gbà míì tó máa ń fẹ́ ẹni tó ti níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, it's just for security purpose. A lot of people will say love, but bóyá few ló really love ẹni tí wọ́n fẹ́. But for security purpose, I've seen a lot of things tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Ṣé ìwọ tó róúnjẹ jẹ́ǹsì tó dẹ̀ réèyàn kan pè ẹ́ pé òun máa fẹ́, òun máa fún ẹ ní yàrá kan, ẹlòmíì yàrá kan lòun pẹ̀lú àwọn parents ẹ̀ ń gbé? Yeah, she will fall for it because she just wants roof over her head. She wants security and she wants elevation in her life. So lè fonítọ̀hún yẹn, but kì í ṣe pé torí love ni wọ́n máa ṣe ń fẹ́ ọkùnrin gbà míì. So nǹkan tí mo sọ fún ọkùnrin yẹn lánàá nìyẹn pé kọ́ máa equate owó àbí ilé pẹ̀lú happiness. Sometimes obìnrin need more than that. We need somebody to talk to. We need somebody to be affectionate to us. We need somebody to even be there with us, ká mọ̀ pọ́kọ wa ni, kì í ṣe ọkọ gbogbo wa. Nǹkan mi yàtọ̀ sí nǹkan gbogbo wa. So nǹkan tí mo sọ fún lánàá nìyẹn. And men don't kọ́ mọ̀ máa wà selfish, because wọ́n máa ní mẹ́mẹ́ lọ. Ọlọ́run sọ kò sínú Bible, kò síbi tó kọ sí.
A mọ̀ nínú àwọn Muslim, wọ́n máa ń fẹ́ ìyàwó púpọ̀, but ìyẹn ò lè ṣe déédéé, ká má tanra wa jẹ, pẹ̀lú ìyàwó mẹ́rin. Therefore, nǹkan tí agbára èèyàn bá ká ni kíyàn ṣe, ni kíyàn fẹ́. Kíyàn má fi selfishness yàn kún. Nǹkan tí mo sọ fún lánàá nìyẹn. So ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù báyìí lọ. Ẹ má equate owó, kí wọ́n má equate ilé, kí wọ́n má equate jewelry, mọ́tò, afẹ́ ayé pẹ̀lú happiness. No, gbogbo yẹn kò equals happiness. Happiness ni pé ìdùnnú. Kí ló ń dùn olúkálùkù nínú? Nǹkan tó ń dùn olúkálùkù nínú ó yàtọ̀ síra wọn. Ẹlòmíì, owó ló ń dunnú. Ẹlòmíì, wọ́n máa gbé sínú owó báyìí. Àti rí obìnrin míì tó yẹ pé ọkọ is a multi-billionaire, pẹ̀lú ẹ̀ náà, driver ọkọ ẹ̀ ló máa máa bá sùn, ó lè jẹ́ gardener ọkọ ẹ̀ ló máa máa bá sùn, ọkọ ẹ̀ lè má máa ráyè sí ní aṣọ wò. So kí wọ́n máa equate happiness pẹ̀lú owó ní gbogbo ìgbà. Nǹkan tí mo sọ fún lánàá nìyẹn. Kó béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé kí ló ń ṣe, kí ló fẹ́, kí á dẹ̀ sọ fún bọ̀. Kí àwọn máa rò pé ṣèbí mo ṣe lè fún, èmi mo kọ́lé fún, mo ra mọ́tò fún ẹ, ó ní driver, àwọn ọmọ ẹ lọ sí school tó dáadáa, so what? Gbogbo yẹn ń ṣe happiness fún obìnrin gbà míì. Obìnrin míì fẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ òun, kó máa rí ẹ. Kì í ṣe pé daddy tó máa máa wá ní weekend or daddy tó máa máa wá ní once in 2 weeks or daddy tó jẹ́ pé bóyá Èkó ni daddy wà, bóyá Àbújá ni mummy wà. No, kò jọra wọn rárá. So kó pe ìyàwó ẹ̀, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ó ń dùn, kó dẹ̀ ṣe àtúnṣe sí. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.